Àwọn ọ̀run ń sọ ọ̀rọ̀ ògo Ọlọ́run, àti òfurufú ń fi iṣẹ́ ọwọ́ rẹ̀ hàn. Ọjọ́ dé, ọjọ́ ń fọhùn.
Asúrò tètè ní wojú ọjọ́, arìngbẹ̀rẹ̀ ní wojú àwọn èrò. Tókìtì ọ̀gán bá jìn, orí ara rẹ̀ ní jìn lé. Ìmọ̀sí tó bojú mi jẹ́, mo fẹ́ kójú rẹ̀ ó bàjẹ́.
Kéèyàn mọ́ bímọ kó rí mẹ́ńlá gan, ó pé dúró mọ̀ sí Olúwa lọ.
Àríro eléyìí rí àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni, kò sí nǹkan tuntun lábẹ́ ọ̀run.
Aládùúgbò ẹgbẹ́ mi ò. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ó ṣe ń stress wa báyìí.
Wo díà. Yéé! Yéé! Abẹ́rẹ́! Abẹ́rẹ́! Yéé! Yéé! Yéé!
Ìmọ̀tún ìmọ̀jọ́ ìmẹ́ni ní kì í dọjọ́ alẹ́. Tábà rí èèyàn kan kọ̀rọ̀ bìkan tó lèmi àti mọ̀ sí ọ̀rẹ́ rẹ̀ ò ní fẹ́ra, ayé ẹni wò ní dáa.
Ayé ìtẹ̀ náà ta.
Ẹ ní gbà.
Sori ká máa nira wa lára, wọn á fún ẹ láyè báyìí pé kó wá ṣe freedom.
Ọ̀gá, ṣé yẹn tún wà ní?
Kò sí nǹkan tí yóò sí bíi ti báwo.
Ẹ pé kíyàn gba suspension dọ̀gá, ṣé yẹn náà wà?
Èèyàn lè gba ilé ẹ̀dọ̀ ọ̀gá kó má kọ̀ṣẹ́ rárá.
Fáwọn wo?
Àwọn èèyàn ẹbọ tẹ wá wẹ lẹ́sìn ọmọ òkú òbí mọ mi ibi ọmọ bá lẹ́nu ọmọ wọlé ìyàbú ẹkún ọmọ tí òun ló tí ọ̀sán àǹfààní wọn gbé ọlọ́jà tó ń ná ọ̀nà kùnà.
Ó yá, ẹ pariwo mọ́.